Ẹkí mi ọkọ̀ ìjì rẹ̀ Mr Lecturer tó ti lé lọ́dún ní òní December 2nd ló bọ́ sí i. Àpòfẹ́ mi ò ní fẹ́ ìṣàṣe mọ́.
Happy birthday fọlọ́jọ́ ìbí ẹ̀kí mi. Ọkọ̀ ìjì rẹ̀ Mr Lecturer tó ti lé lọ́dún ní òní December 2nd ló bọ́ sí i. Àpòfẹ́ mi ò ní fẹ́ ìṣàṣe mọ́.
Happy birthday fọlọ́jọ́ ìbí ẹ̀kí mi o, ẹ̀kí mi o, ẹ̀kí mi o. Àní happy birthday fọlọ́jọ́ ìbí ẹ̀kí mi. Ọkọ̀ ìjì rẹ̀ Mr Lecturer tó ti lé lọ́dún ní òní December 2nd ló bọ́ sí i. Àpòfẹ́ mi ò ní fẹ́ ìṣàṣe mọ́.
Happy birthday fọlọ́jọ́ ìbí ẹ̀kí mi. Ọkọ̀ ìjì rẹ̀ Mr Lecturer tó ti lé lọ́dún ní òní December 2nd ló bọ́ sí i. Àpòfẹ́ mi ò ní fẹ́ ìṣàṣe mọ́.
Sàlámà lẹ́kùn lecturer akọrin. Àkùfẹ́ mo kí gbogbo ẹ̀yin tiwa. Tẹ́ ń gbádùn ẹ fi sọ̀n tá a bá kọ̀. Ẹ màmá ṣe ojú òní tìyín láyé. December 2nd tún ti dé, ẹ̀yin ara mi. Ẹ̀dẹ̀ mọ̀ pé ọjọ́ ìbí mi ló bọ́ sí. Ẹ ṣàmì ẹ̀ fún mi kí n má fẹ́ iṣẹ́ ṣe mọ́. Ìgbà ọdún ébà, ìgbà ọdún ọdún kan náà ni á jẹ́.
Happy birthday fọlọ́jọ́ ìbí ẹ̀kí mi. Ọkọ̀ ìjì rẹ̀ Mr Lecturer tó ti lé lọ́dún ní òní December 2nd ló bọ́ sí i. Àpòfẹ́ mi ò ní fẹ́ ìṣàṣe mọ́.
Ọkọ̀ ìjìrẹ́ ìgbádùn ọdún kan ní á jẹ́.
Àpòfẹ́ mi ò ní fẹ́ ìṣàṣe mọ́.
Ọmọ yàrá sí ẹ máa dàgbà pẹ́láyé.
Àpòfẹ́ mi ò ní fẹ́ ìṣàṣe mọ́.
Àkòfẹ́ many happy returns.